Jòhánù orí 5. Lẹ́yìn nǹkan wọ̀nyí, àjọ àwọn Júù kan kò, Jésù sì gòkè lọ sí Jerúsálẹ́mù. Adágún omi kan sì wà ní Jerúsálẹ́mù létí bodè àgùntàn, tí à ń pè ní Bẹ́tẹ́sídà ní èdè Hébérù, tí ó ní ìloro márùn-ún. Nínú wọ̀nyí li ọ̀pọ̀ àwọn abirùn ènìyàn gbé dùbúlẹ̀ sí, àwọn afọ́jú, arọ àti àwọn gbígbẹ, wọ́n sì ń dúró de rírú omi. Nítorí áńgẹ́lì a máa dìgbà sọ̀kalẹ̀ lọ sínú adágún náà, a sì máa rú omi. Lẹ́yìn ìgbà tí a bá ti rú omi náà tán, ẹnikẹ́ni tí ó bá kọ́ wọ inú rẹ̀ á di alára dídá nínú àrùnkárùn tí ó ní. Ọkùnrin kan sì wà níbẹ̀, ẹni tí ó wà ní àìlera rẹ̀ lí ọdún 38. Bí Jésù ti rí i ní ìdùbúlẹ̀, tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà bẹ́ẹ̀, ó wí fún un pé, Ìwọ fẹ́ kí a mú ọ láradá bí? Abirùn náà dá a lóhùn wí pé, Ọ̀gbẹ́ni, èmi kò lí ẹni tí ìbá gbé mi sínú adágún nígbà tí a bá rú omi náà. Bí èmi bá ti ń bọ̀ wá, ẹlòmíràn á sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi. Jésù wí fún un pé, Dìde, gbé àkéte rẹ, kí o sì máa rìn. Lọ́gán a sì mú ọkùnrin náà láradá, ó sì gbé àkéte rẹ̀, ó sì ń rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi. Nítorí náà àwọn Júù wí fún ọkùnrin náà tí a mú láradá pé, Ọjọ́ ìsinmi li òní, kò tọ́ fún ọ láti gbé àkéte rẹ. Ó sì dá wọn lóhùn wí pé, Ẹni tí ó mú mi láradá, òun li ó wí fún mi pé, Gbé àkéte rẹ, kí o sì máa rìn. Nígbà náà ni wọ́n bi í léèrè wí pé, Ọkùnrin wo li ẹni tí ó wí fún ọ pé, Gbé àkéte rẹ kí o sì máa rìn? Ẹni tí a mú láradá náà kò sì mọ ẹni tí í ṣe, nítorí Jésù ti kúrò níbẹ̀, nítorí àwọn ènìyàn púpọ̀ wà níbẹ̀. Lẹ́yìn náà Jésù rí i ní tẹ́ḿpìlì, ó sì wí fún un pé, Wò ó, a mú ọ láradá, má ṣe dẹ́ṣẹ̀ mọ́, kí ohun tí ó burú jù yìí lọ kí ó má bàa bá ọ. Ọkùnrin náà lọ, ó sì sọ fún àwọn Júù pé Jésù li ẹni tí ó mú òun láradá. Nítorí èyí li àwọn Júù sì ń ṣe inúnibíni sí Jésù, wọ́n sì ń wá ọ̀nà àti pa á, nítorí tí à ń ṣe nǹkan wọ̀nyí lí ọjọ́ ìsinmi. Ṣùgbọ́n Jésù dá wọn lóhùn wí pé, Bàbá mi ń ṣiṣẹ́ títí di ìsinsìnyí, èmi sì ń ṣiṣẹ́. Nítorí èyí li àwọn Júù túbọ̀ ń wá ọ̀nà àti pa á, kì í ṣe nítorí pé ó ba ọjọ́ ìsinmi jẹ́ nìkan ni, ṣùgbọ́n ó wí pẹ̀lú pé Bàbá òun li Ọlọ́run í ṣe, ó mú ara rẹ̀ bá Ọlọ́run dọ́gba. Nígbà náà li Jésù dáhùn, ó sì wí fún wọn pé, Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ọmọ kò lè ṣe ohunkóhun fún ara rẹ̀ bí kò ṣe ohun tí ó bá rí pé Baba ń ṣe. Nítorí ohunkóhun tí ó bá ń ṣe, wọ̀nyí li ọmọ sì ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Nítorí Baba fẹ́ràn ọmọ, ó sì fi ohun gbogbo tí òun tìkálára rẹ̀ ń ṣe hàn án òun, ó sì fi iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ hàn, kí ẹnu kí ó lè yà yín. Nítorí pé gẹ́gẹ́ bí Baba ti ń jí òkú dìde tí ó sì ń sọ wọ́n di ààyè, bẹ́ẹ̀ li ọmọ sì ń sọ àwọn tí ó fẹ́ di ààyè. Nítorí pé Baba kì í ṣe ìdájọ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n ó ti fi gbogbo ìdájọ́ lé ọmọ lọ́wọ́, kí gbogbo ènìyàn kí ó lè máa fi ọlá fún ọmọ gẹ́gẹ́ bí wọ́n ti ń fi ọlá fún Baba. Ẹni tí kò bá fi ọlá fún ọmọ, kò fi ọlá fún Baba tí ó rán an. Lóòótọ́, lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ mi, tí ó bá sì gba ẹni tí ó rán mi gbọ́, ó ní ìyè tí kò nípẹ̀kun, òun kì yóò sì wá sí ìdájọ́, ṣùgbọ́n ó ti ré ikú kọjá bọ́ sí ìyè. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, wákàtí náà ń bọ̀, ó sì dé tán nísinsìnyí, Nígbà tí àwọn òkú yóò gbọ́ ohùn Ọmọ Ọlọ́run, àwọn tí ó bá gbọ́ yóò sì yè. Nítorí pé gẹ́gẹ́ bí Baba ti ní ìyè nínú ara rẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ li ó sì fi fún Ọmọ láti ní ìyè nínú ara rẹ̀. Ó sì fún un lé àṣẹ láti máa ṣe ìdájọ́ pẹ̀lú, nítorí tí òun í ṣe Ọmọ ènìyàn. Kí èyí kí ó má ṣe yà yín lé ẹnu, nítorí pé wákàtí ń bọ̀ nínú èyí tí gbogbo àwọn tí ó wà ní isà òkú yóò gbọ́ ohùn rẹ̀, wọn ó sì jáde wá, àwọn tí ó ṣe rere sí àjíǹde ìyè, àwọn tí ó sì ṣe búburú sí àjíǹde ìdájọ́. Èmi kò lè ṣe ohun kan fún ara mi. Bí mo ti ń gbọ́, mò ń dájọ́, òdodo sì ni ìdájọ́ mi, nítorí èmi kò wá ìfẹ́ ti èmi tìkálára mi, bí kò ṣe ìfẹ́ ti Baba ẹni tí ó rán mi. Bí èmi bá ń jẹ́rìí ara mi, ẹ̀rí mi kì í ṣe òtítọ́. Ẹlòmíràn li ẹni tí ń jẹ́rìí mi, èmi sì mọ̀ pé òtítọ́ li ẹ̀rí mi tí ó jẹ́. Ẹ̀yin ti ránṣẹ́ lọ sọ́dọ̀ Jòhánù, òun sì ti jẹ́rìí sí òtítọ́. Ṣùgbọ́n èmi kò gba ẹ̀rí lọ́dọ̀ ènìyàn, ṣùgbọ́n nǹkan wọ̀nyí li èmi ń sọ, kí ẹ̀yin kí ó lè là. Òun ni fìtílà tí ó ń jò, tí ó sì ń tan ìmọ́lẹ̀, ẹ̀yin sì fẹ́ fún sáà kan láti máa yọ̀ nínú ìmọ́lẹ̀ rẹ̀. Ṣùgbọ́n èmi ní ẹ̀rí tí ó pọ̀ ju ti Jòhánù lọ, nítorí iṣẹ́ tí Baba ti fi fún mi láti ṣe parí. Iṣẹ́ náà pàápàá tí èmi ń ṣe ní ń jẹ́rìí mi pé Baba li ó rán mi. Àti Baba tí ó rán mi ti jẹ́rìí mi. Ẹ̀yin kò gbọ́ ohùn rẹ̀ nígbà kan rí, bẹ́ẹ̀ li ẹ kò rí àwọ̀ rẹ̀. Ẹ kò sì ní ọ̀rọ̀ rẹ̀ láti máa gbé inú yín, nítorí ẹni tí ó rán òun li ẹ̀yin kò gbàgbọ́. Ẹ̀yin ń wá inú ìwé mímọ́, nítorí ẹ̀yin rò pé nínú wọn li ẹ̀yin ní ìyè tí kò nípẹ̀kun. Wọ̀nyí sì li àwọn tí ń jẹ́rìí mi. Ẹ̀yin kò sì fẹ́ láti wá sọ́dọ̀ mi, kí ẹ̀yin kí ó lè ní ìyè. Èmi kò gba ògo lọ́dọ̀ ènìyàn, ṣùgbọ́n èmi mọ̀ yín pé ẹ̀yin tìkálára yín kò ní ìfẹ́ Ọlọ́run nínú yín. Èmi wá lé orúkọ Bàbá mi, ẹ̀yin kò sì gbà mí. Bí ẹlòmíràn bá wá lé orúkọ ara rẹ̀, òun li ẹ̀yin ó gbà. Ẹ̀yin ó ti ṣe lè gbàgbọ́, ẹ̀yin tí ń gba ògo lọ́dọ̀ ara yín, tí kò wá ògo tí ó ti ọ̀dọ̀ Ọlọ́run nìkan wá? Ẹ má ṣe rò pé èmi ó fi yín sùn lọ́dọ̀ Baba. Ẹni tí ń fi yín sùn wà, àní Mósè, ẹni tí ẹ̀yin gbẹ́kẹ̀lé. Nítorí pé ẹ̀yin ìbá gba Mósè gbọ́, ẹ̀yin ìbá gbà mí gbọ́, nítorí ó kọ ìwé nípa ti èmi. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá gba ìwé rẹ̀ gbọ́, ẹ̀yin ó ti ṣe gba ọ̀rọ̀ mi gbọ́?